Ìríjù, dìdíjù, ìríjù, rèmírè, dòrérè, I don't know. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, kò dẹ̀ lè yípadà láéláé. Èmi ọmọ yín náà ni Rèmídé Alárìíyá. Èmi tí mo máa ń rìn káàkiri fún yín lórí YouTube, èmi náà ni. Ẹyẹ méjì ò kí ń jáṣà. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Ìríjù, ìríjù la pàkọ́lé. Ẹ kí n tó wá sọ ibi tẹ máa ti rí ìríjù, ẹ kí n dárúkọ àwọn òṣèré tó kópa. Ibẹ̀ la ti rí daddy wa, bọ̀dá wa Habib Alagbe àti àǹtí wa Dámilọ́lá Òní. Ibẹ̀ la máa ti rí daddy wa náà Yomi Fash-Lanso àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ la máa ti wá rí ìríjù orí Haven TV. Ibẹ̀ lẹ máa ti rí wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ìwé ṣe kí ni? You will love this movie. Guys, W fucking Ìríjú in the comment section. Àbí in the comment chat then. Anyhow, guys. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo Ìríjú lórí Haven TV. Kẹ́yin náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ. Ẹ ní ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kí tiwa náà lè dà. Bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi. So ẹ̀yin tèmi, ẹ lọ wo Ìríjú lórí Haven TV lẹ́ẹ̀kan sí. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ibẹ̀ ẹ̀yin náà, kẹ́yin náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ. Èmi ti wo ẹ tí wọ́n bá yẹn ṣe ń bí báyìí náà pé àwa ò kì í sọ movie bí, àwa máa review ẹ̀ fún yín. A máa fẹ́ kẹ́yin náà lè wò, àwa máa gbé gẹ̀gẹ̀ fún yín kẹ́ lè mọ bó ṣe, like, bó ṣe wà interesting sí. Ẹ mọ̀ pé Ìrèmídé Alárìíyá, movie tó bá yẹ pé kò ṣe kíní rárá, ẹ yẹ kẹ́ ti mọ̀ nínú bí mo ṣe máa hype ẹ̀ sí. Ẹ yẹ kẹ́ ti mọ̀ nínú ìsọ̀rọ̀ sí mi pé no, movie yìí ó wà very, very interesting. Movie yìí ṣe kíní, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ ni. So guys, ẹ lọ wo Ìríjú lórí Haven TV. Ibẹ̀ lẹ máa ti rí wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tí ẹ̀ ń wo fídíò mi àbí tẹ́ ẹ̀ ń bá fídíò mi pàdé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin mummy mi, daddy mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Torí láìsí ẹ̀yin kò lè sí nǹkan tó ń pè ní Ìrèmídé Alárìíyá. Subscribe button tẹ bá tẹ ibi ibẹ̀ yẹn, ó níbi tó ń lọ, ó ní long way tó ń lọ gan ni. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́ tí mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. Ire o, àá tún pàdé o, ó dàbọ̀.